Ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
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 Ohun tó ń bẹ láyé ló yin Olúwa.
Bàbá o.
Ohun tó ń bẹ láyé ló yin Olúwa.
Bàbá ga o.
Ìgbó yìí yóò kò máa dúró. Èyí tó fi jọba lórúkọ kó yẹ kó pẹ̀lú pọ̀. Torí náà tó ń bá fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìí òkun kò máa dúró. Èyí tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mojúbà fún bàbá rere.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Gbogbo ògo ló yẹ ọ́ o, Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá.
bàbá. bàbá. Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ìgbà fi ṣọ́rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Ìgbà fi ṣọ́rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ lèmi, kó má yàn wọ́kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Àjò máa yọ̀ máa bàbà fún ọ, ọba ògo.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa o, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ti fẹ́ fún mi kan lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé Jésù, ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé Jésù, ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé Jésù, ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi.
Àràrà ńlá ńlá ó wá júbà rẹ̀.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá o.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Ó ga o, ó tóbi, ó ga Olódùmarè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ògo ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ògo ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Oh, aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Àtìlẹ́yìn tójú máa ti ní bóyá o.
Àtìlẹ́yìn tójú máa ti ní bóyá o.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Bàbá, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo èyí tí wọ́n tì mí lẹ́yìn, fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ èyí tí mò ń rí gbà, nítorí pé ìwọ kò já mi kulẹ̀ nígbà kankan, ìwọ kò dojú tì mí nígbà kankan. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Lẹ́ẹ̀kan sí mo sọ wípé o ṣé, àìlẹ́ẹ̀kan sí mo sọ wípé o ṣé. Mo ní títí ayé lèmi ò mọ yìn ọ́, lèmi ò mọ gbéga ní mo fògo fún orúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa, gba ìyìn. Ìwọ lọ́ba tó ń tì mí lẹ́yìn, ìwọ lọ́ba tí kò tì mí lójú nígbà kankan, ìwọ lọ́ba tó ń gbé mi ró, ìwọ lọ́ba tó ń sọ mí lálágbára, ìwọ lọ́ba tó ń dá mi láre ní gbogbo ọ̀nà, ìwọ lọ́ba tó ń ṣe tèmi àṣepé. Mo mọ rírì oore rẹ nínú ayé mi o. Ayérayé, gba ọpẹ́, Olúwa, gba ìyìn, Olúwa, gba ọpẹ́, Olúwa, gba ìyìn. Ìwọ atinilẹ́yìn mi tí kìí ṣe atinilójú mi, ìwọ olùdúró mi tí kìí ṣe àní ajánikulẹ̀ mi, ìwọ Ọlọ́run tó ń gbé mi ró nígbà gbogbo, ìwọ ọba tó ń ṣe tèmi ní àṣepé. Mo mọ rírì títóbi àtagbára àti ògo rẹ nínú ayé mi. Olúwa, ó mà ṣe. Ayérayé, mo sọ wípé o ṣé. Àní fún iṣẹ́ àṣepé ìgbà tí wọ́n tún ṣe nínú àárọ̀ ní ojú ìdájí yìí, àní nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Ògo ni fún orúkọ rẹ, fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ó tún tún jáde, àyí tí ó tún mọ̀ fi hàn, àyí tí ó tún fi dábìrà rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, ó mà ṣe o. Ológo jùlọ, gba ọpẹ́, Olúwa, gba ìyìn, títí ayé lèmi ó mọ yìn ọ́. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí àjùlọ, gba gbogbo ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A bọ́ sí ìwé Ruth orí 4, èyí tí ó parí ìwé Ruth yẹn. So mo bẹ̀rẹ̀ sí ní ka, yín ka láka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà náà ni Bóásì lọ sí ẹnubodè.
Nígbà náà ni Bóásì lọ sí ẹnubodè.
Ó sì jókòó níbẹ̀.
Ó sì jókòó níbẹ̀.
Sì kíyèsí, ìbátan náà ẹni tí Bóásì sọ̀rọ̀ rẹ̀ kọjá.
Sì kíyèsí, Ìbátan náà ẹni tí Bóásì sọ̀rọ̀ rẹ̀ kọjá.
Ó sì pè é, ìwọ alámọ̀rìn, yà.
Ó sì pè é, Ìwọ alámọ̀rìn, yà.
Kí o sì jókòó níhìn-ín.
Kí o sì jókòó níhìn-ín.
Ó sì yà.
Ó sì yà.
Ó sì jókòó.
Ó sì jókòó.
Ó sì mú ọkùnrin 10 nínú àwọn àgbà ìlú.
Ó sì mú ọkùnrin 10 nínú àgbà ìlú.
Ó sì wí pé, ẹ jókòó níhìn-ín.
Ó sì wí pé, Ẹ jókòó níhìn-ín.
Wọ́n sì jókòó.
Wọ́n sì jókòó.
Ó sì wí fún ìbátan náà pé,
Ó sì wí fún ìbátan náà pé,
Naomi ẹni tí ó ti ilẹ̀ Moabu padà wá,
Naomi ẹni tí ilẹ̀ Moabu padà wá,
ó ta ilẹ̀ kan tí ń ṣe ti Elimeleki arákùnrin wa.
ó ta ilẹ̀ kan Tí ń ṣe ti Elimeleki arákùnrin wa.
Mo sì rò láti sí ọ létí rẹ̀
Mo sì rò láti sí ọ létí rẹ̀
wípé rà á níwájú àwọn tí ó jókòó níhìn-ín
wípé rà á níwájú àwọn tí ó jókòó níhìn-ín
àti níwájú àwọn alàgbà àwọn ènìyàn mi.
Àti níwájú àwọn alàgbà àwọn ènìyàn mi.
Bí ìwọ bá rà á sílẹ̀,
Bí ìwọ bá rà á sílẹ̀,
rà á sílẹ̀, ṣùgbọ́n bí ìwọ kì yóò bá rà á sílẹ̀,
Bí ìwọ kì yóò bá rà á sílẹ̀,
bí ìwọ ó bá rà á sílẹ̀,
bí ìwọ ó bá rà á sílẹ̀,
rà á sílẹ̀, Ṣùgbọ́n bí ìwọ kì yóò bá rà á sílẹ̀,
rà á sílẹ̀. Ṣùgbọ́n bí ìwọ kì yóò bá rà á sílẹ̀,
ǹjẹ́ wí fún mi, kí èmi kí ó lè mọ̀, Nítorí tí kò sí ẹnìkan láti rà á sílẹ̀ lẹ́yìn rẹ.
ǹjẹ́ wí fún mi, kí èmi kí ó lè mọ̀. Nítorí tí kò sí ẹnìkan láti rà á sílẹ̀.
Èmi ni ó sì tẹ̀lé ọ.
Èmi ni ó sì tẹ̀lé ọ.
Òun sì wí pé, èmi ò rà sílẹ̀.
Òun sì wí pé, Èmi kò rà sílẹ̀.
Nígbà náà ni Bóásì wí pé,
Nígbà náà ni Bóásì wí pé,
ní ọjọ́ tí ìwọ bá rà ilẹ̀ náà
ní ọjọ́ tí ìwọ bá ra ilẹ̀ náà ní ọwọ́ Naomi,
ní ọwọ́ Naomi, ìwọ kò lè ṣe àìrà ní ọwọ́ Ruth ará Moabu pẹ̀lú,
ìwọ kò lè ṣe àìrà lọ́wọ́ Rúùtù ará Móábù,
aya ẹni tí ó kú,
aya ẹni tí ó kú,
láti gbé orúkọ òkú dìde lórí ilẹ̀ lẹ́yìn rẹ̀, láti gbé orúkọ òkú dìde
Láti gbé orúkọ òkú dìde lórí ilẹ̀ Ìní rẹ̀.
lórí ilẹ̀ ìní rẹ̀. Amen.
Amen.
Tá a bá wo ẹsẹ̀ Bíbélì, ó gùn dáadáa, èyí tó sọ túmọ̀ sí wípé kí ni, a rọra mọ́ lọ díẹ̀díẹ̀ lórí rẹ̀ títí tá a fi kúrò ní orí yẹn. Ṣùgbọ́n nínú orí kẹrin yìí, ibẹ̀ la ti gbé rí àṣeyọrí Ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó sọ nípa jíjẹ́rìí sí agbára nínú yàrá ìrírí èyí tó mú àwọn àyànfẹ́ rẹ̀ wọ̀. Ruth ó kéré àjọ rẹ̀ nípa kíni? Nípa jíjẹ́ ẹni tó ń gbé ìgbé ayé èyí tó fi ògo fún Ọlọ́run, nípa jíjẹ́ olótìtọ́ nínú gbogbo. Now, nínú ẹsẹ̀ àkọ́kọ́, a rí pé ó sọ wípé kíni? Nígbà náà ni Bóásì lọ sí ẹnu bodè, ó sì jókòó níbẹ̀. Sì kíyèsí, ìbátan náà, ẹni tí Bóásì sọ̀rọ̀ rẹ̀ ń kọjá, ó sì pé, "Ìwọ alámọ̀rìn, yà kí o sì jókòó níhìn-ín." Ó sì yà, ó sì jókòó. Àkọ́kọ́, ẹ má gbàgbé wípé lánàá ibi tí a ti gbé dá dúró ni wípé ọkùnrin yìí kì yóò ní ìsinmi, kì yóò sinmi títí yóò fi parí ọ̀rọ̀ náà. So kí Ruth kó má ṣe ṣe wàhálà, kó má ṣe gbé ọkàn rẹ̀ gbóná, kó sì má jẹ́ kí ọkàn rẹ̀ kó pòrúurú, kó sì má wọ̀nà pé òun ó mú wá ọ̀nà àbáyọ mi. Ìtọ́kọ sí èmi àti ẹ wípé kíni, nígbà tọ́lọ́run bá ti ní ká fọkàn balẹ̀, òun ó ṣe nǹkan kan fún wa, yóò ṣe ni ó ti sọ kíni yẹn ló ti wí yẹn. So a nídìí àti máa ṣe gìràgìrà kankan káàkiri mọ́, àbí láti máa wá nǹkan tí kò sọnù káàkiri mọ́. Now, ẹ wá wo ìgbésẹ̀ tí Bóásì gbé. Ó fi gbogbo nǹkan rẹ̀ lẹ̀ nítorí títa ni o, Ruth. Ó wá lọ sẹ́nu bodè nítorí pé ó ti mọ̀ pé ibẹ̀ ni òun lè ti lè tètè rí ìbátan tó súnmọ́ àwọn Naomi ju òun lọ. Ó lọ jókòó ńbẹ̀ láti dóde di àkókò tí yóò kọjá. Ibi tó ti gbé jókòó, ó sì dúró títí tó fi kọjá. Nígbà tó kọjá, ó ké sí i. Ẹ á gbọ́ tó wí, "Ìwọ alámọ̀rìn, alámọ̀rìn re, yà." Alámọ̀rìn re, ìyẹn ni pé ẹni tó mọ̀ rìn, ẹni tí à ń wá, tó bá tún wá kọjá ní àsìkò tí à ń wá, tá a nílò rẹ̀. Ó wá ní yà. Ẹ gbọ́, ó ní ó sì yà, ó sì jókòó gẹ́gẹ́ bó ti ní kó wá kó jókòó. Nígbà tó jókòó tán, kí ni ohun tó ṣẹlẹ̀? A rí wípé kí ni, ó tún pe àwọn àgbààgbà bíi 10 káwọn náà kí wọ́n tún wá jókòó pẹ̀lú. Àwọn náà tún ṣe kí ni, wọ́n tún wá láti wá jókòó. Lẹ́yìn ìgbà tí wọ́n wá láti wá jókòó, ó ṣàlàyé fún wípé Naomi ní ilẹ̀ kan tí ó tà, ṣùgbọ́n òun kíyèsí wípé kí ni, òun súnmọ́ Naomi ju òun lọ. So òun ló tọ́ sí láti rà. So kó rà, tó bá mọ̀ pé òun ò ní rà, kó sọ. So kóun bá lè rà, kó bá di pé yóò jẹ́ ilẹ̀ tí ó lọ bọ́ sí ilẹ̀ ẹlòmíì tán, láà mọ̀ sọ pé kí ló tó fi mọ̀. Kó tó di pé ó sọ̀rọ̀, ẹ gbọ́ tó sọ, ó ní mo wá láti sí ọ ní etí, ó ṣeé ṣe kó mọ̀ mọ̀ sí. So kó má di wípé tí mo bá sì mọ̀ ni o, èmi ni bá rà. So ló fi ti ní, mo ní kí n sí ọ létí láti sọ fún ọ wípé Naomi ní ilẹ̀ kan tó jẹ́ ti Elimeleki, ẹni tó jẹ́ ìbátan wa tó súnmọ́ wa dáadáa. Ìwọ ló sì súnmọ́ jù, so fún ìdí èyí, o ní láti ra ilẹ̀ yẹn. Ó wá ní tó bá ní rà, jẹ́ kí èmi ó mọ̀, kí èmi ó lè ṣe kíni, kí n lè rà. Amen. Nínú àkọ́kọ́, ẹsẹ̀ àkọ́kọ́, ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká dì mú, òun ní wípé kíni, ẹni tí ó jẹ́ olóore wa kò ní kọ ohun tí yóò ná òun láti rí wípé òun ṣe kíni, òun ṣe oore tí ó tọ́ sí wa fún wa. Amen. Amen.
Amen.
So fún ìdí èyí, ìwọ ò nídìí láti máa lé oore olóore rẹ láárí wípé ìtò ló ṣe fún mi kọ́, àbí bá mi mójútó dáradára. No. Tó bá jẹ́ wípé olóore tí Ọlọ́run yàn tì ọ́ ni, tí èsì pé olóore tí ìwọ gangan fi tìpá tìkúùkù wá, mo sọ fún ọ wípé kí ni, o ò nídìí láti máa sọ fún wípé bá mi mójútó dáadáa, dákun mọ́ bí ọ. No, no, no. Kété tí ìwọ bá ti sọ̀rọ̀ tí o ní, tó fẹ́ kó mọ̀, tó bá ti sọ fún un, ó rí wípé kò ní jẹ́ kó jálẹ̀ tóun gbogbo fi gbé ìgbésẹ̀ tí ó yẹ kó gbé. Ó rí pé yóò sì bọ́ mójútó nǹkan yẹn, yóò bọ́ ṣe dáradára. So ohun àkọ́kọ́ tọ́lọ́run fẹ́ kí a mọ̀ nìyí, wípé ẹni yẹn kò ní kọ ohun tí ó ná òun. So kì í ṣe tiẹ̀ láti máa ṣe ìṣirò wípé ṣé ẹni tí tọ́lọ́run fẹ́ ràn mí lọ́wọ́, ṣé bùkátà tí mo fẹ́ gbélé lórí, ṣé kò ní pọ̀ ju òun lọ? Ṣé kò ní sọ pé wàhálà mi ti pọ̀ jù? Ṣé kò ní sọ pé ẹrù mi ti pọ̀ jù? No, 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 no. Ìwọ kò sí nǹkan tó kàn pẹ̀lú eléyìí. Ìwọ ti ké pe Ọlọ́run, Ọlọ́run sì ti gbọ́ tirẹ̀, ó ti dán lóhùn, ó sì ní kó sọ kí ni tó fẹ́, títí láti sọ ohun tó fẹ́ gangan gangan fún Ọlọ́run. So bó ni yóò ṣe yọrí sí rere, bó ni ẹni yóò ṣe ṣe kí ni, yóò ṣe ṣe, ìyẹn ọ̀kọ́. Ó lè gbé ni, kò lè gbé ni, ó ráyè fún, kò ráyè fún, ìyẹn ọ̀kọ́. Ìtọ́kàn wọ òun ni wípé kí ni, sáti sọ gbogbo ohun tí o nídìí fún Ọlọ́run. Ọlọ́run rẹ, òun ó sì sọ fún olóore rẹ.
Àṣẹ lọ́lọ́run pa fún olóore rẹ, kì í ṣe pé yóò dábàá, kì í ṣe pé yóò ṣe lọ́mọ bẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run pa láṣẹ fún yín pé ẹ̀yà ìkan báyìí lọ sí fún lágbájá, kò sì gbọ́dọ̀ mọ̀ sí, nítorí pé kí ni? Àṣẹ àti ọ̀dọ̀ ta ni wá o? Àti ọ̀dọ̀ Ọlọ́run ni. Amen. So tọ́lọ̀ bá sì pàṣẹ fẹ́nìkan pé kó ṣe ọ́ lóore, Ọlọ́run ti mọ̀ pé ẹni yẹn agbára ń bẹ fún un, ó lè ṣe kọjá ohun tí ìwọ béèrè lọ. Lọ́lọ́run fi paláṣẹ fún pé kó lọ ṣe. Ọlọ́run kì í rán ẹni tí agbára rẹ̀ lè gbé bùkátà rẹ̀ sí ọ. Ẹni tí ò lè yanjú ìṣòro ayé rẹ, Ọlọ́run kò lè rán sí ọ. So fún ìdí èyí, Ọlọ́run kọ sí èmi àti ẹ̀yin wípé kí ni? Ẹ jẹ́ ká rí wípé gbogbo bùkátà wa, gbogbo ohun tó jẹ́ ẹrù ayé wa, òun Ọlọ́run nìkan là ń gbélé lórí. Òun lòun mẹni tí ó tọ́ tí yóò lò láti mú kí ọ̀rọ̀ ayé wa kó rójútùú. So ká má mọ̀ dúró lórí wípé èmi gangan fúnra mi, mo mọ̀yàn, mo níyàn, mo lẹ́sẹ̀, ẹsẹ̀ mi gùn àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti lè rí ọ̀nà àbáyọ sí ìṣòro ayé mi. Mo mẹ́ni tí mo lè rí. Ó mú mi rántí àkókò kan tí mo fẹ́ ra Bíbélì ńlá kan. Bíbélì tí mo ń lò náà ni ó wá jẹ́ méjì, Fásí àti Yorùbá rẹ̀ mo fẹ́ rà. Mo sọ fún mi wípé títí láàrin bí ọdún 3 ìnáfààní àti ra Bíbélì yẹn, nítorí wípé kí ni? Mo fẹ́ ra Bíbélì yẹn, kì í ṣe pé àìlówó, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó di mọ̀ fún mi pé èmi gangan kọ́ ní rà, pé wọ́n rà fún mi ni. Ọwọ́ apẹ̀rẹ̀ tí ó rà fún mi, wọ́n rà fún mi kè. Kí ló dé tí wọ́n fi rà fún mi? Sẹ́mi gbogbo lè ra ni? Ní bẹ̀rẹ̀ àkọ́kọ́ yìí tí ẹ̀ kọ́kọ́ já pátá, mo máa ń retí ẹni tí ó rà títí ìrè rà. Èmi ò sì ní náà èsì mọ́ bóyá mo sì mọ́ ń tọrọ, bóyá èsì mọ́ tọrọ kan lọ́wọ́ ènìyàn. So bẹ́ẹ̀ mi ṣe gbà ká mú nìyẹn. Nígbà tó sùn máa ní dandan dandan mi gangan padà ra kan fún mi. Sẹ́mi pé àti ìgbà tí mo ti pinnu pé mi ó sàrà fúnra mi, ìrà títí ìnáfààní àti ìrà tó tí mo bá ti lọ síbi tí wọ́n gbé ń tà nínú kí n mọ rí Bíbélì tí mo fẹ́. Ǹjẹ́ tí bàbá mo tó wọ́n bá sí lọ́ra mi tí mo máa kọjá lọ níwọ̀n àbálẹ̀ ní sàlábà pàdé Bíbélì yẹn títí ìgbà tó sú mi ni mo rí wípé kí ni mo wá yí òun padà. Ọlọ́run, ta ló tiẹ̀ fẹ́ kọ́ ra Bíbélì yẹn gangan? So ìwà tí ìwà tó mo ti mọ̀ pé ní tó bá fi mú tọ́lọ̀ bá fi ní ẹnìkan ní ọ̀rà, ẹ jẹ́ pé ẹnìkan ọ̀tọ̀ fẹ́ bùkún òun tọ̀ ni, ó ní nǹkan kan tọ́lọ̀ fẹ́ ṣe nínú ayé ọ̀tọ̀. Mo wá ń fojú sí àwọn tó jẹ́ àwọn ènìyàn ti tèmi tí ó jẹ́ wípé kí ni wọ́n lè rà wípé lọ́ba. Ṣùgbọ́n gbogbo àwọn tí mo ń fojú sí, tí mo ń rò kàn wípé ẹni báyìí jẹ́ kí n lọ́ba kí wọ́n bọ́ sí kí ni kí n sọ fún un kọ́ ra báyìí fún mi, tí máa ti mú ẹni ọ̀gbọ́n tó bá lọ ọ̀tẹ̀ ohun tí ọmọ gbọ́ náà nù, tó bá lọ tí wọ́n bá ti mú ẹni ọ̀gbọ́n ẹ̀ yóò fi ọ́ sí ẹ̀yẹ ni títí ọ̀dà táwa rí kí n wá mú bí mi ṣe fọ̀rọ̀ lẹ́nu wá bẹ̀rẹ̀ sí gbàdúrà yìí pé ok, àwọn tí mo ń fọkàn sí nísìnyí kò sẹ́ni tí mo lè ṣe kiri tí èmi àti pé mi ò tiẹ̀ mọ̀ bó ni mo sì fẹ́ béèrè gan. Ibi tí mo ti gbé ń gbàdúrà ojoojúmọ́ pé ta inú tàn gangan tí ó tẹ̀lé kí ni ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé? Ibi tí mo ti gbé tí gbogbo kan ti gbé rójútu nìyẹn. Kí ni ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé? So nínú kí ni ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé ni ẹnìkan bẹ èèmọ̀ ó tọ̀ lóòótọ́ àmọ́ ríra, ṣùgbọ́n a kì í sọ lọ́rọ̀ àkànmọ́ èrò ẹ̀kọ́ kángan làmọ́ kíra wa kọjá níta bá ríra wa. So a kì í mọ̀ra wa, wá jẹ́ pé nínú ìjọ ni wọ́n á wò pé mẹ́ ẹni eléyìí ní ìsèmi àti rẹ̀ àìsọ lọ́rọ̀ bó ni mo ti fẹ́ lọ bá àti sọ fún mi pé kíní. So títí ọ̀sẹ̀ 3, nígbà tó di ọ̀sẹ̀ kẹta tí mo rí pé òun náà ní sàn wá sí mi ní agbárí ni mo bá lọ bá. Mo sọ fún yín pé kí n tó sọ pé mo sọ gbólóhùn kan tán nípa ọ̀rọ̀ Bíbélì, ó ní kí n fọ̀rọ̀ lẹ̀. Ó ní ọ̀rọ̀ Bíbélì yẹn gangan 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 ó ti wà lórí ẹ̀mí òun gangan, wípé ní ẹnu jọ́ 2 gangan òun gan ti ṣètò nípa ọ̀rọ̀ wípé òun ti ra bíi mélòó kan. Ó ní kí n fọkàn balẹ̀. Òun kan tọkàn bí lọ́wọ́ mi sọ ibo lòun ti lè rí, mo ti sọ ibi tí mo tó ti lè rí. Ọba ní kèmí gan kí n lọ béèrè rẹ̀ wá. Mo sọ fún mi pé nígbà tí ó di ìsinmi tí ó tẹ̀lé ìsinmi mélòó tí mo padà tí mo fún lábọ̀, ó tún tọ́wá tún di ìsinmi tí ń bọ̀ ká mọ́ pàdé. Ìsinmi tí ń bọ̀ tá pàdé báyìí, òun gangan lọ́wọ́ àmì kan láti kíni láti kówó Bíbélì méjì fún mi. Kí ló tí a fẹ́ sọ fún wa ni wípé Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún èmi àti èmi wípé ẹni tóun bá ti ohun tóun bá yàn láti ràn wá lọ́wọ́, kì í ṣe àwa láṣẹ̀ṣẹ̀ mọ́ sọ fún wípé kó bá wa mójútó ohun kan tá a ṣe. A ṣẹ̀ṣẹ̀ ní ìdá tí mọ̀ bẹ́ẹ̀, nítorí wípé kí ni Ọlọ́run ti pàṣẹ fún un láti ṣe. So ẹni tọ́lọ́run sì ti pàṣẹ fún láti ṣe kò ní kọ ohun tí ó ná òun láti ṣe oore tí ó tọ́ àbí oore tí ó yẹ fún wa. Ẹ jẹ́ ká wò Bóásì kọ̀ọ̀kan, kí ni ohun tí yóò ná òun kọ̀ọ̀kan, kí ni ohun tí yóò ṣẹlẹ̀ kọ̀ọ̀kan, kí ni àkókò tí yóò gbà òun láti ṣe oore tó tọ́ àti tó yẹ fún bóyá tí ń pè Ruth àti Naomi. Ó fi gbogbo nǹkan tó ní sílẹ̀, ó lọ jókòó lẹ́nu ibodè látàrí wípé kó lè ṣalábàápàdé èyí tó jẹ́ ìbátan tó súnmọ́ Ruth àti Naomi ju òun lọ, láti ṣètò bó ni ilẹ̀ tí Naomi fẹ́ tà àti bó ni Ruth yóò ṣe padà di ẹni tí ó di ọlọ́mọláyé láti gbin láti jẹ́ pé kí òkú ọ̀run kò ní ọmọláyé. Gbogbo tí ó gbà ní Bóásì Ó fi fún, ó fún un láti lè ṣiṣẹ́ lórí àárín yìí. Nítorí tó wá dàbí rẹ̀ tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, má mọ̀ rí gbogbo nǹkan bí ọ̀fà. So gbogbo nǹkan tó bá rí bó ti wù kó wù ọ́ tó, so ẹni tó bá rí wípé kìíní ìtọ́ sí, jẹ́ kọ́kọ́ jẹ́ kí ẹni yẹn kí ó mọ̀ ní láti jẹ́ pé kẹjọ sọ àsọyépọ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ kọjá. Tẹ́ni tí ó bá wá nífẹ̀ẹ́ sí, á rí wípé kíni ó ní àǹfààní láti sọ pé kí nǹkan wọ̀nyí kó padà jẹ́ titi ẹ̀, lo agbára tí o ní láti fi ní tí àǹfààní rẹ̀ bá yọ sílẹ̀. Tá bá tó wá kíyèsí nígbà tó rí èyí tó jẹ́ ẹni tó súnmọ́ àwọn Naomi ju òun lọ, nígbà tó tún rí tó ké sí tó pè jókòó, àìpé kò pè jókòó ní òun àti ẹni ẹnìkan, ó tún pè àwọn ènìyàn láti ṣe ẹlẹ́rìí sí ìjókòó wọn, ìyẹn àwọn àgbààgbà àti àwọn tí wọ́n tún súnmọ́ òun gangan láti ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí, èyí tí ó fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ọ̀rọ̀ táwọn sọ yìí o, kò sí bẹ́ẹ̀ tí ń pè bójúbójú kankan bẹ́ẹ̀, kò sí ọ̀rọ̀ àṣírí kankan bẹ́ẹ̀. Nítorí túmọ̀ sí pé ìgbésẹ̀ tí wọ́n bá ti gbé láàárín o, ìgbésẹ̀ tí inú Ọlọ́run dùn sí ni, tí Ọlọ́run náà lọ́wọ́ sí ni, nítorí pé kíni ó ní àwọn ẹlẹ́rìí tó ṣe mú yangàn tí wọ́n lè mọ jẹ́rìí sí ní ọjọ́ ọ̀la, èyí tí kò fi ní mú ìjà dání. Kí ni tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ láàárín òun ni pé gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká mọ̀ ṣe lọ́nà tí ọkàn wo fi lè balẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní àsìkò gbogbo, tí ò ní sí wípé nígbà tó bá dọ̀la àyàwó mọ̀ já àbí yóò di ẹjọ́, yóò di ọ̀ràn. Amen. Ká mọ̀ ṣe lọ́nà tó jẹ́ wípé tó bá dọ̀la, tẹ́nìkan bá tiẹ̀ fẹ́ ṣe kíni, tó bá fẹ́ lo ìgbójú fún wa, á ní àǹfààní àti lè nẹ́nu láti lè sọ wípé ọ̀nà tó fẹ́ gbà wọlé sí mi lára yìí, ò lè rọ́nà gbà wọlé, nítorí pé kíni mo ṣe gbogbo nǹkan mi bó ti tọ́ àti bí ó ṣe yẹ, àti ní ọ̀nà tó tọ́ àti ní ọ̀nà tí ó yẹ. Èyí tí tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ àmọ́ mọ́ sọ fún àwọn ènìyàn, ìwọ tó bá ti ní o ní ọ̀rọ̀ tó fẹ́ sọ, tó sì jẹ́ ọ̀rọ̀ kan tí ẹ sọ pé ọ̀rọ̀ ara rẹ gangan personally ni, yóò mọ̀ sọ pé ọ̀rọ̀ àṣírí pé kéèyàn mọ̀ ń gbọ́, ó fẹ́ sọ̀rọ̀ ọlọ́rọ̀ níbi láì dára, ó wá mọ̀ sọ pé kí mọ̀jẹ̀ kó tó nǹkan mọ̀ lọ́dọ̀ tèmi, máa sọ fún ọ pé kò rí bẹ́ẹ̀, kò lè ṣeé ṣe. Ìtọ́ bá fi mú, tó bá fi lè sọ pé lágbájá ṣe nǹkan tí ò dáa, ó túmọ̀ sí wípé ó gba kí n ṣe ìwádìí lórí rẹ̀ láti lè mọ̀ bí òótọ́ àbí bí irọ́ ni. Gẹ́gẹ́ bí ẹnìkan tó sọ pé kí n máa lé ẹnìkan ní ọ̀dọ̀ mi wípé èèyàn burúkú ni. Mo ní èèyàn burúkú ni, kí ló ṣe? A rí i pé kò rí nǹkan kan sọ. Ó kàn sọ pé èèyàn burúkú kí n lé kúrò lọ́dọ̀ mi, kọ́kọ́ mọ́ wá sí ọ̀dọ̀ mi mọ́. Pọ̀ ẹni yìí kò ṣe nǹkan kan fún mi tí ò dáa, èmi ò lè lé kúrò ní ọ̀dọ̀ mi, àfi kí n mọ̀ kí ni tó ṣe. Tó bá wá mọ̀ pé ó bá lè sọ tó ṣe ńgbà náà tó sì fẹ́ kí n lé, níwọ̀n bá tí ò ti ṣe mí, èmi ò lè lé. So fún ìdí èyí, lọ bá òun gangan kó wá sọ fún òun gangan pé kó má dé ọ̀dọ̀ mi mọ́. Òun ò lè fẹ́ sọ fún mi pé kó wọn má dọ̀dọ̀ mi mọ́, ṣùgbọ́n ó fẹ́ kí èmi kí n sọ fún mi pé kó wọn má dọ̀dọ̀ mi mọ́. Nígbà tí mo fi mú fílẹ̀ tí mo wádìí, mo kíyèsí pé tó fẹ́ ṣe ni wípé ó fẹ́ ṣe mí, ó fẹ́ sọ mí di aláìda lọ́dọ̀ ẹnìyẹn. Ó rò pé nígbà tí tó pé kí ni tẹ́mi bá lé ẹni yẹn, òun á mọ̀ sọ fún tọ̀hún wípé kí ni tẹ̀bọ́ òun ti sọ fún mi, òun ti sọ fún mi pé kó má dọ̀dọ̀ mi, tó pé n tó sọ fún mi wípé kí n lé ẹni yẹn lọ́dọ̀ mi náà lọ sọ fún ẹni yẹn pé kó tọ̀hún kó má dọ̀dọ̀ mi wọ́n pé èmi ò dáa. Ó sọ fún mi wípé kí n lé ẹni yẹn pé kó má dọ̀dọ̀ mi mọ́, wípé ẹni yẹn ò dáa. Ó wá lọ sọ fún tọ̀hún náà pé kóun náà kó má dọ̀dọ̀ tèmi náà mọ́, nítorí pé èmi ò dáa. So tẹ́mi bá fi lè ṣèṣì wá lé òun tọ̀hún, tí máa fi lè gbọ́ tẹnu ẹ̀, tí máa fi lè lé, ǹjẹ́ àpàdà lọ sọ fún tọ̀hún pé tẹ̀bí òun sọ wípé èèyàn búburú ni mí, pé mi sí èèyàn tí ó dáa. So kí ni tí mo fẹ́ fàyọ ni wípé kí ni gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká mọ̀ ṣe pẹ̀lú ẹ̀rí èyí tó dájú, ìyẹn pé ká mọ̀ ní àwọn ẹlẹ́rìí èyí tó ṣe mú yangàn, èyí tó jẹ́ pé tó bá dọ̀la, gbogbo nǹkan tá a bá tí ọ̀rọ̀ bá fẹ́ wáyé lórí rẹ̀, á ní àǹfààní àti ní ẹnu ọ̀rọ̀. Ẹni tó sọ pé kí n léèyàn yìí, ṣé mọ̀ pé lẹ́yìn ọjọ́ ọ̀sẹ̀ bíi mélòó síra wọn, wàhálà padà dìde lórí ọ̀rọ̀ ẹni tó ní kí n lé. Nígbà tí wàhálà dìde, àwọn tí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ sí ọ̀rọ̀ wípé tó wípé ó ní kí n lé, bọ́rọ̀ sì dìde báyìí lọ́dọ̀ tiẹ̀, ó rò pé gbogbo ẹ ti dojú rú ni, kò mọ̀ wípé àwọn èèyàn ti mọ̀ sí ọ̀rọ̀. Àwọn tí wọ́n á mọ̀ sí ọ̀rọ̀ yẹn, mo wá pè wọ́n wá sórí ìjókòó. A rí wípé nígbà tí wọ́n sọ̀rọ̀, òun ẹni yẹn àti ìyàwó rẹ̀, wọ́n da ojú bolẹ̀ ní títí dòní olónìí bí wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ó ti lọ kan bí ọdún 4 àbí ọdún 5 sísìn, táwọn yẹn bá rí mi, wọn ò lè gbójú òkè, ìtìjú rẹ̀ ìmọ̀ bò wọn àti ọkọ àti ìyàwó, nítorí pé kíni, wọ́n rí wípé mo wọlé sí àwọn lára nípa jíjẹ́ olótìtọ́ àti nípa jíjẹ́ ẹni tí ó ná tán láti má ṣe fi ohunkóhun kan pamọ́, má sì jẹ́ ẹni tó ń sọ ohunkóhun kan lẹ́yìn ẹnìkan, àbí tó bá fẹ́ ṣe nǹkan pẹ̀lú ẹnìkan, rí wípé kíni, ó ní àwọn ẹlẹ́rìí láti rí wípé ẹ láti ọjọ́ ṣe nǹkan, ọjọ́ dá òpó pẹ̀lú ẹnìkan àbí ọjọ́ dá kan pẹ̀lú ẹnìkan, èyí tó jẹ́ pé tó bá dọ̀la kò ní mú wàhálà àti ìjà àbí ìdálẹ́bi wá fún ọ. Nítorí tún dàbí tí ohun kan tí Ọlọ́run tó fẹ́ ká mọ̀ nìyẹn. Ìyẹn pé ní gbogbo nǹkan, ẹ jẹ́ ká mọ̀ wípé a wẹ ara wa mọ́, a sì rí wípé kí ni, A ṣe gbogbo nǹkan bí ó ti tọ́ àti bó ṣe yẹ, èyí tí ó fi wá lọ́kàn balẹ̀ nínú ìrìn àjò ayé wa, nínú gbogbo tí a bá dáwọ́lé. Èyí nìyí. So lónìí, ibi tá a ti gbé dánu dúró nìyí. Tó bá di ọ̀la, a tún mọ̀ tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ Bíbélì wọ̀nyí. So má jẹ́ ká gbàgbé lónìí, ohun kókó tí a rí dìmú, òun náà ni wípé kí ni olóore tí Ọlọ́run bá ti yàn sí wa, olóore tó tọ́ sí wa, òun tiẹ̀ kò sí nǹkan tó fẹ́ ná tí yóò ro lójú láti ná. Òun ò ní kọ nǹkan tí ó bá gbà lọ́wọ́ rẹ̀ láti lè wípé kí ni òun jí sàyọ̀ tí Ọlọ́run rán sí, tí Ọlọ́run rán sí wa, tí Ọlọ́run rán sí wa fún wa. A rí i pé yóò fi gbogbo tó bá gbà fún láti pé kóun lè jíṣẹ́ yẹn fún wa, kí ìran ìbéèrè wa kó lè bá tẹ̀ wá lọ́wọ́. Lẹ́yìn rẹ̀, ohun tá a tún rí dìmú, òun náà ni pé ká rí wípé gbogbo ìgbà tá a bá ti fẹ́ ṣe nǹkan kan, ká mọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ẹlòmíràn, ká mọ̀ rí pé ó ní ẹ̀rí tó dájú, èyí tó jẹ́ pé tó bá di ọ̀la kò ní di wàhálà sí wa lágbádá, àti pé ọkàn wa lè balẹ̀ láti lè mọ gbé ìgbé ayé wa. Ṣùgbọ́n tá a bá ti ṣe àwọn nǹkan ní pé má jẹ́ kí ènìyàn gbọ́, ewu púpọ̀ ló wà nínú rẹ̀, ó lè dọ̀la kó di wàhálà. Tó jẹ́ pé nígbà tó bá sọ̀rọ̀, wọ́n sọ pé kò sí kíni, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nígbà tí o ṣe, ta lẹ́lẹ́rìí rẹ̀? Ṣé bó ló ṣe rìn sórí náà tọ̀tọ̀? Ẹni tó sì mọ̀ sí, òun lè sọ wípé òun ò mọ̀ sí, wípé kíni, ó sọ fún níwọ̀n bá tó jẹ́ pé ó sọ fún, ṣùgbọ́n nítorí pé kíni, inú rẹ̀ ò dùn sí. Bóyá ìgbà tó ń sọ fún un lọ́dọ̀ tiẹ̀, ó ti wò wípé nǹkan yìí kò lè rí bí òsì bó ti wò nírò wípé bóyá yóò di wàhálà sí ọ. Ṣùgbọ́n nígbà tó wá rí pé kò di wàhálà sí ọ lágbádá, tí nǹkan yẹn bẹ̀rẹ̀ sí dára, tó bẹ̀rẹ̀ sí dára ju bóun gan ti lérò lọ, ó wá fẹ́ yí òun padà láti pé kí nǹkan yẹn kó padà di ti tòun, ó wá gbé wàhálà míì dìde. Ṣùgbọ́n nígbà tí ó bá ti sẹ́lẹ̀rì níbẹ̀, ó rí wípé kí ni wàhálà yẹn yóò pọ̀ débi pé ìwọ gángan fúnra rẹ ó padà jẹ̀bi. So kó má bàa jẹ̀bi, mọ̀ rí pé gbogbo nǹkan tó bá ṣe pẹ̀lú àwọn ènìyàn, àwọn nǹkan tó bá ti ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tí ó lè mú wàhálà dání lọ́la, rí wípé o ní àwọn ẹ̀rí tó dájú lórí gbogbo àwọn nǹkan yẹn pẹ̀lú àwọn ènìyàn tó yàn tí ó lóòótọ́ àti òdodo tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run láti ṣẹlẹ́rìí, èyí tó jẹ́ pé o fi ní láǹfààní àti ṣe wàhálà púpọ̀ àbí rojọ́ púpọ̀ nígbà tí ẹnìkejì náà bá gbé wàhálà dìde. Ẹ jẹ́ ká dìde láti pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta láti dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run pé Olúwa, ó ṣé fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ tó tún fún mi láǹfààní láti gbọ́ ní òwúrọ̀ yìí, láti lè mọ òtítọ́ àti òdodo, àti láti lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé lórí gbogbo àwọn nǹkan tí mo bá fẹ́ ṣe, àti láti lè mọ ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ láti mọ gbé ìgbésẹ̀ yẹn, láti má lè jẹ̀bi ọ̀rọ̀ kọ́rọ̀ yòówù kó tó bá jẹ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún ohùn rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, láti lè mọ irú ìgbé ayé wo ló yẹ kí n gbé, irú ìgbésẹ̀ wo ló yẹ kí n mọ gbé nígbà tí àkókò bá tó láti gbé ìgbésẹ̀ lórí ohunkóhun kan, èyí tí kò fi ní di ọ̀rọ̀ sí mi náà ní ọ̀la. Olúwa, mo sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé. Atóbijù, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Mo dúpẹ́ fún ìṣíni níyè àní ọ̀tun tí wọ́n tún ṣí mi níyè nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa ohùn rẹ tó mú mi gbọ́. Àní láti lè máa mọ bó ni mo ṣe lè máa bọ́ nínú gbogbo tí ń jẹ́ mọ́ wàhálà, àní bó ni mo ṣe máa gbé ìgbésẹ̀ àti bó ni mo ṣe máa mọ ìrìn àjò yẹ kí n rìn, èyí tẹ́ pé mi ò fi lè ní ìfọ̀kànbalẹ̀ ní gbogbo ìrìn àjò ayé mi. O ṣé Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. O ṣé Ọlọ́run ọ̀gá ògo, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Mo sọ pé kábíyèsí, o ṣé Ọlọ́run bàbá mi mọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwàláàyè rẹ nínú ayé mi láti máa gbé mi lórí sókè ní ojoojúmọ́ ní ọ̀tun nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tó mú mi gbọ́ ní òrèlóòrè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ọwọ́ agbára ọwọ́ ọ̀tún rẹ tí wọ́n fi gbé mi lórí sókè ní ojoojúmọ́, àní fún ìgbéga rẹ tó ń jẹ́ kó jẹ́ tèmi ní òrèdóòrè nígbà gbogbo ní ọ̀tun nígbàkúgbà, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó fi kọ́ mi ní ojoojúmọ́, nípasẹ̀ ohùn rẹ tó mú mi gbọ́ nígbà gbogbo. Ayérayé bàbá, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé o. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé o. Àjùlọ bàbá, gbàgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lèmi gbéga. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lèmi fọpẹ́ fún. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lèmi júbà, ìwọ lèmi kí o, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní fún ìgbé lórí sókè tó ń gbé mi lórí sókè nígbà gbogbo ní ọ̀tun lójoojúmọ́, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àní nípasẹ̀ ohùn rẹ tó mú mi gbọ́ nígbà gbogbo. Ọlọ́run bàbá, o ṣé, alágbára o ṣé, atóbi jùlọ o ṣé, èmi àwọn olùgbà ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun tó tún ṣe ní ayé mi, ìjẹ́ pé gbogbo tí ń jẹ́ ìdè, gbogbo tí ń jẹ́ àmì ibi àti òkùnkùn àti ti ègún ti pé ìrànú ara mi pátápátá ni wọ́n ti pòórá dànù. Gbogbo tó jẹ́ ìṣòro ayé mi, èmi ò wá wọn, èmi kò tún rí wọn mọ́ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Ògo ni forúkọ rẹ, Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run ayérayé, mo gbé orúkọ rẹ ga o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí. Àìnípa ẹ̀kọ́ rẹ tí wọ́n fi bọ́ mi, àìnípa ohùn rẹ tí wọ́n mú mi gbọ́, Ọlọ́run ayé, mo sọ wípé o ṣe ìtorí wípé ìwọ ṣe àṣepé ìgbàlà rẹ ní ọ̀tun nínú ayé mi láti ìjọ ẹ̀ mú kí gbogbo tí ń jẹ́ ìdè, kí gbogbo tí ń jẹ́ ogun ayé mi ya kó fọ́ dànù. Àìní láti pa gbogbo tí ń ṣe àmì ibi àmì òkun ìwé ìpàtì rẹ májẹ̀mú rẹ gbogbo rẹ kú lára mi. Ọlọ́run o ṣé, ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé nípasẹ̀ ohùn rẹ àti ẹ̀kọ́ rẹ tí wọ́n tún gbọ́ mi ní òwúrọ̀, ìwọ ti ṣe àṣepé ìgbàlà ọ̀tun nínú ayé mi. Gbogbo tó jẹ́ ìlàkọjá àti ogun àti ìkorò ayé mi, ó jọ wà wá tí báyìí. Àìní ibi ó wà wọn, ibi kì yóò rí wọn mọ́ nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ. Nítorí pé ìwọ ti gba ayé mi là pátápátá, ìwọ sì ṣe àṣepé ìgbàlà ọ̀tun nínú ayé mi, ìwọ ti pa gbogbo tí ń ṣe àmì ibi àti okun àti kàṣà ibi rẹ pátákó ayé mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayé rẹ ò mọ̀ ṣe, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga o. Ọlọ́run ayé rẹ ò mọ̀ ṣe, alágbára o ṣé, atóbi jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìyìn ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, bá mi ṣe. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, bá mi ṣe. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ, ó yá fi bá mi ṣe ju àwọn ọjọ́ yòókù lọ, ó yá fi darapọ̀ mọ́ mi ju àwọn ọjọ́ yòókù lọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Dárí gbogbo àìṣedéédé mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, Bàbá. Ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run àánú tó ga jùlọ, ó yá ṣàánú fún mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Olúwa, bá mi ṣe nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Ayé Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Ayé, dárí gbogbo orí kọjá àti àṣídè mi jì mí o, Olúwa, sọ mi di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́, Bàbá, dárí jì mí, Olúwa, sọ mi mímọ́ ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó pọ̀ tí ò lákàwé, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi búburú àdára èyí òkòwò tá a kọ nípa mi rẹ́. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga tó pọ̀ tí ò lákàwé tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́ pátápátá. Nínú oore ọ̀fẹ́ àtàánú àti ojú rẹ̀ tó ga tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yòówù kó jẹ́ àti níbi gbogbo lórílẹ̀-èdè àgbáyé ibi tẹ́sẹ̀ mi bá dé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù ni mo pè fún, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè o. Ó yá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, gbogbo ohun tí ń ṣe àkọsílẹ̀ kákọsílẹ̀ yòówù kó wù kó jẹ́ èyí tí a kọ nípa mi ní ibi, ní búburú, ní àìdára, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ọlọ́run ayérayé, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi gbogbo, gbogbo àkọsílẹ̀ búburú, gbogbo àkọsílẹ̀ yòówù tá a kọ nípa mi níbi ní búburú, ó yá fi ẹ̀jẹ̀ Jésù, ó yá fi pa wọ́n rẹ́, ó yá fi pa wọ́n rẹ́, ẹ̀jẹ̀ Jésù, ó yá fi pa wọ́n rẹ́. Ayérayé Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, Olúwa, fi sọ mi di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ni, Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, ó yá fi dá mi láre. Àìní gbogbo ọ̀nà, ẹ̀jẹ̀ Jésù, ó yá fi dá mi láre níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù, ó yá fi dá mi láre. Àìní bí gbogbo yòówù kó wù kí n lè jẹ́ ní àgbáyé tí mo lè fẹsẹ̀ tẹ̀, Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo bèrè, ó yá fi dá mi láre. Bàbá, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo kóhun tá a lè kọ sílẹ̀ nípa mi níbi ní ẹ̀dá ní gbogbo, ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi dá mi láre níwájú gbogbo ẹnikẹ́ni yòókù jẹ́, nítorí ògo àti ní ògo rẹ, nítorí orúkọ rẹ àti torí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ, ní orúkọ Jésù, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, fi dá mi láre, ó yá fi sọ mi di mímọ́ pátápátá nípa agbára àti àṣẹ rere. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi yóò fi lè máa pé níwájú rẹ, èyí tí èmi fi lè máa ṣe ohun gbogbo nínú òtítọ́ àti òdodo níwájú rẹ pẹ̀lú gbogbo ènìyàn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè máa ṣe ohun gbogbo nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo, nínú ìlànà rẹ, nínú ìkọ́ rẹ, nínú ìdarí rẹ. Ó Olúwa, láì ṣẹ́ tàbí àrékérekè kankan nínú. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tó ga tó ẹjọ́ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Mímọ́ mímọ́ jùlọ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, agbára rẹ àti ẹ̀mí mímọ́ rẹ gbèsè mo fi gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run dáradára. Láì sí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ní ayé ènìyàn, ó máa nira láti lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti jẹ́ olótìtọ́ àti lódodo. Níwọ̀n bá tó bá sì ti lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti lè jẹ́ olótìtọ́ àti lódodo, má jẹ́ kí n purọ́ fún ọ. Àwọn olóore, àwọn aláàánú rẹ yìí máa nira fún wọn láti jíṣẹ́ ayọ̀ fún ọ, láti gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ tó tọ́ yẹ lórí ọ̀rọ̀ ayé rẹ, láti mú kí gbogbo tí ayé rẹ nílò kó tì ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n tí wọ́n bá ti jẹ́ olóòótọ́ àti olódodo, ó rí wípé kí ni ó lè mọ̀ ṣun gbogbo ẹ tó bá ti kún fagbá àti lẹ́mìí àtọ́lọ́run ara ẹ̀, ó lè mọ̀ ṣun gbogbo nínú òtítọ́ àti ní òdodo. Wàá gbọ́ o, tó bá ṣe gbogbo nínú òtítọ́ àti ní òdodo, ìgbà gbogbo ló máa jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ lórí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá, ègún àti èpè àti májẹ̀mú ìran gbogbo. So káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé òtítọ́ àti òdodo, ìgbé ayé mímọ́, láti lè máa borí gbogbo tí ń jẹ́ ogun ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo àwọn ẹni pípa pátá. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ológo tó lógo, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa jẹ́ olótìtọ́ àti olódodo àní nínú gbogbo ọ̀rọ̀, nínú àjò gbogbo, nínú gbogbo tí ẹ máa ṣe, tí mo sì máa jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ lórí gbogbo àwọn tí wọ́n jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àwọn ìkà ní ẹbí gbogbo wa pátá. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti ọ̀rọ̀ bá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtọ́jú kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi àdébíṣẹ́ rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyìn láti mọ jẹ́ aṣọ tó yẹ aṣẹ́gun lọ. Àyìn lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo àwọn ìkànnì àti ẹni burúkú gbogbo. Láti nípa jíjó lòtítọ́, nípa jíjó lòdodo ní gbogbo ọ̀nà mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Agbára tí ń borí ègún, ọ̀tá àti májẹ̀mú àti èpè rán, Olúwa gbé wọ̀ mí. Agbára tí ń ṣe kí ni?
Tí ń borí ogun àti ọ̀tá, Olúwa gbé wọ̀ mí.
Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń borí ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn àti gbogbo tí ń jẹ́ ọ̀tá àti agbára wọn. Olúwa gbé wọ̀ mí. Tó bá ti ní agbára yẹn, ó túmọ̀ sí pé ègún, èpè àti ọ̀tá àti májẹ̀mú bí wọn kankan, ẹnì kankan nínú wọn ò lè dojúkọ àbí kí wọ́n lágbára lórí ayé rẹ̀. Wọ́n jọ àbí kí wọ́n borí rẹ̀, nítorí pé àwọn kan wà tí wọ́n jára gidi, wọ́n láǹfààní àti dojúkọ, ṣùgbọ́n láyé wọn ò lè borí rẹ̀, ó padà borí wọn náà ni. Wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní àtẹ̀pà àti ní àtẹ̀gbé. So káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń borí, èyí tí fi lè mọ borí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀, tí fi lè mọ borí ọ̀tá àti gbogbo agbára wọn pátápátá, ní tí sì mọ tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbé àti àtẹ̀lọ́ lúlú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè jẹ́ alágbára ńlá nínú rẹ, atóbijù nínú rẹ, àyìn láti mọ borí gbogbo tí jẹ́ ogun, ègún, èpè àti májẹ̀mú ràn àti ọ̀tá àti gbogbo agbára gbogbo, àyìn tí mo fi lè mọ kọlù wọn tí sì lè mọ lọ́wọ́ lólò, èyí tí ẹnikẹ́ni nínú òfin nípa àti agbára àyìn láti lè borí mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, ayé kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà látòkè bàbá, yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò, èyí tí èmi fi ẹ̀ tí olóore àti aláàánú mi tí yóò fi ní rojú àbí tí kò fi ní sí ìdíwọ́ àbí ìdènà fún láti lè jíṣẹ́ ayọ̀ mi fún mi. Amen. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo àwọn olóore mi kò fi ní sí ìdíwọ́ ìdènà fún wọn, àbí ohunkóhun ò fi ní sọ wọ́n di òròjú láti má lè jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìyẹn ni pé kí ni? Kì yóò sí ohunkóhun kan tí ò ní wọn lára láti ṣe. Ìmọ̀ bóyá tí mo sọ yé wa. O gbọ́dọ̀ mọ gbàdúrà fún olóore rẹ náà ní gbogbo ìgbà lóòrèlóòrè, nítorí pé tí òun náà bá ní ìnira, tó bá ní ìdíwọ́, kò ní ráyè títí ẹ̀. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí olóore àti aláàánú mi, olùrànlọ́wọ́ mi gbogbo, kò fi ní sí ohun kan tí ó lè dí wọn lọ́wọ́ àbí ní wọn lára láti lè sa gbogbo ipá àti agbára wọn láti ṣe mi lóore àbí láti jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí kò fi ní nira fún olóore àti aláàánú àti olùrànlọ́wọ́ mi, àyìn láti ṣe mí lóore tó tọ́, àyìn láti lè ná, láti lè fi ohun gbogbo, láti lè fi ohun gbogbo tí ó bá gbà fún, àyìn láti lè jíṣẹ́ ayọ̀ mi fún mi, àyìn láti mú mi kójú láti lè ṣe mí lóore. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ní tí àwọn olóore, àwọn aláàánú, olùrànlọ́wọ́ láti lẹ́yìn láti sóde wá, àní wọ́n fi lè lo gbogbo tó bá gbà, tó bá yẹ láti lò, àyìn láti jíṣẹ́ mi fún mi. Olúwa kún mi wọ̀ mí lódìdí, Olúwa kún mi wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi náà fi lè máa mọ ìgbésẹ̀ tó kàn nínú ìrìn àjò ayé mi láti gbé, àti mọ nǹkan tó yẹ kí n ṣe ní àkókò tó yẹ, ní àkókò tó wọ̀. Èyí tí fi lè máa mọ ìgbésẹ̀ wo ló kàn láti gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, àti mọ àwọn nǹkan tó yẹ kí n ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan, àti agbára láti lè máa ṣe wọ́n gẹ́gẹ́ bó tó àti bó ti yẹ. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè máa mọ àwọn ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, àti ohun tó yẹ kí n ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan, èyí tí èmi sì lè máa ṣe gbogbo àní gẹ́gẹ́ bó tó àti bó ti yẹ ní àwọn àkókò wọn, bó lọ́nà tó tọ́, lọ́nà tó bá tó fún wọn lọ́wọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè máa mọ àwọn ìgbésẹ̀ wo ló kù mí kù láti gbé, àní àwọn ìgbésẹ̀ wo ló kàn tó yẹ kí n gbé, àti kí ni àwọn ohun tó yẹ kí n ṣe, àní àwọn àkókò kọ̀ọ̀kan, àti èmi sì lè máa ṣe gbogbo wọn àní gẹ́gẹ́ bó tó àti bó ṣe yẹ, àní lọ́nà tó gbà tó lọ́nà tó gbà fògo fún Ọlọ́run aláyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ sẹ́. Ìjókòó àdúrà tàṣí mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè máa ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo nígbà gbogbo. Gbọ́ mi, tí ó bá sí ọgbọ́n àti ìmọ̀ àti òye fún ènìyàn, àti ṣàṣeyọrí ayọ̀ ohun rere yóò nira lọ́pọ̀lọpọ̀. Àìní ọgbọ́n àti ìmọ̀ àti òye fún ẹlòmíì ló fà tí ó yẹ pé ó lówó lọ́wọ́, ṣùgbọ́n kò mọ tí ó fowó ṣe. Ẹlòmíì mọ tí ó fowó ṣe, ṣùgbọ́n kò mọ bó ni yóò ṣe ṣe nǹkan yẹn. Iná ló fà tí ẹ fi rí pé ẹlòmíì, ẹ máa kíyèsí ẹlòmíì nígbà tó bá lówó lọ́wọ́, yóò sọ pé òun ó ralẹ̀, yóò sì ralẹ̀ lóòótọ́. Yóò sọ pé òun ó kọ́lé, yóò sì kọ́lé lóòótọ́. Ṣùgbọ́n kan tí mẹ́bẹ̀ ni wípé kí ni? Nítorí pé ọgbọ́n àti ìmọ̀ àti òye láti lè ṣàṣeyọrí, láti lè ṣe rere, láti lè ṣe nǹkan rere kò sí fún un. Kí ni tí ó wá ṣẹlẹ̀? Á rí wípé ilẹ̀ tó rà yẹn, owó tí ó yẹ kó ná lórí rẹ̀ ni ó sì kí ni, ní ó ná. Bẹ́ẹ̀ náà ni àti kọ́ náà, owó tí ó yẹ kó ná, òun náà ni ó sì kí ni o, ní ó ná. Yóò ná kọjá iye tó yẹ kó ná lọ. Ẹtẹ ẹlòmíì bá tún burú, ẹlòmíì tó bá ná kọjá iye tó kọjá lọ, tí nǹkan yẹn bá dúró re ọ̀dà. Ṣùgbọ́n tẹlòmíì nígbà tó bá tún náwó tó ju tó yẹ kó ná lọ, tí ó ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lọ, ẹ mọ nǹkan tó tún wá jẹlẹ̀, ilé yẹn wà tó kọ́ lẹ̀, ilé yẹn kò tún ní dúró re. Iná ló fà ilé ẹlòmíì tẹ́rì pé ilé yẹn kò ní pẹ́ tí ilé yẹn fi wó. Ilé ẹlòmíì ẹ rí pé kò ní pẹ́ tí fi ń là. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kọ̀tọ̀ síbẹ̀ mọ́ ilé mo fi ṣàkàwé o, àwọn kan bẹ tó yẹ pé sọ nínú iṣẹ́ wọn, ọgbọ́n àti ìmọ̀ àti òye ní dà wọ́n láàmú. So iṣẹ́ tẹlòmíì ṣe, iṣẹ́ tó jẹ́ pé kí ni, ó lè di milliardaire nínú rẹ̀ ni. Ṣùgbọ́n nítorí ọgbọ́n ìmọ̀ àti òye tí ó sì fún tàn, gbogbo nǹkan tó yẹ kó ṣe láti di milliardaire kò ṣe kí ni, kò ṣe. Owó tí ń rí, tó yẹ kó fi ṣe kọ́ ní fi ń ṣe, nǹkan tó yẹ kó fowó ṣe ní ṣe kí ni o, ní fowó ṣe. Ẹ kí n fún yín ní àpẹẹrẹ, ẹni tí ń jèrè àpò 2 lójúmọ́, tí lọ ná àpò 3 lójúmọ́. Ẹ sọ fún mi, bó ló sì fẹ́ lákòjọ, bó ló sì fẹ́ ní tẹ̀síwájú rere? Ẹni tẹ́ pé ọjà tí ń bẹ lórí rẹ̀ kò ju gbogbo tí ń bẹ lórí rẹ̀, gbogbo ọjà tí ń bẹ lórí rẹ̀ ju àpò 10 lọ. Ṣùgbọ́n òun ní ra aṣọ lójoojúmọ́, aṣọ tuntun lójoojúmọ́. Ẹ sọ fún mi, ìgbà wo ni gbọ́ ò ní tán lórí rẹ̀? So yóò àmọ́ ṣàkàwé pé náà, ìtí lágbájá sí èmi náà gbọ́dọ̀ sí láì bẹ́ẹ̀. Ṣé ìtí lágbájá ń rí lòun rí? Nítorí pé kò sí ọgbọ́n àti ìmọ̀ àti òye. So wọ́n á mọ̀ tán wípé náà, ṣé wọ́n lọ́wọ́ ayọ̀lẹ́gbẹ́ ni? Òun náà sì kí ni? Ah, òun náà fẹ́ yọlẹ́gbẹ́ nítorí pé kò sí ọgbọ́n àti ìmọ̀ àti òye fún un. So wọ́n á mọ̀ tì ní tìkùtì, òun ló sì tún mọ̀ ti ara rẹ̀. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kẹlò, ìgbà kẹfà, ìgbà karùn-ún. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi máa pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀ àti ìmísí rẹ̀ lójoojúmọ́ láti máa ṣe rere, láti máa ṣàṣeyọrí ayọ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́, ìmísí, ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀, èyí tí mo fi máa pọ̀ sí nígbà gbogbo ní ọgbọ́n, ní ìmọ̀ àti òye, gbé wọ̀ mí lódidi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún sẹ́, èyí tí mo fi máa pọ̀ sí ní ojoojúmọ́, àìní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, àìní láti máa ṣàṣeyọrí ayọ̀, láti máa ṣàṣeyọrí yege, àìní láti máa tayọ, láti máa lékè ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni Bàbá gbé wọ̀ mí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi máa pọ̀ sí ní ojoojúmọ́ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí àti ní àṣẹ rẹ̀ àti ní agbára rẹ̀. Àìní láti máa ṣàṣeyọrí ohun rere gbogbo, àìní láti máa tayọ ní ohun rere ṣíṣe nígbà gbogbo, àìní láti máa ní ẹ̀rí ayọ̀ nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa lé bá, tí sì máa gbà padà, tí sì máa rí lò. Ọlọ́run ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa lé bá, tí máa rí gbà, tí sì máa rí lò. Nítorí pé kéèyàn ò lé ire bá, ọ̀tọ̀ leléyùn. Kéèyàn tó ń ríre gbà, ọ̀tọ̀ leléyùn. Kéèyàn wá tó ń rí lò náà, ọ̀tọ̀ leléyùn. So àwọn kan wọ́n lé ire bá, àwọn kò rí lé bá. Ṣùgbọ́n àwọn kan wọ́n rí lé bá, wọ́n ò rí gbà. Àwọn kan wọ́n rí lé bá, wọ́n tún rí gbà, ṣùgbọ́n wọn ò rí lò. Àwọn kan wọ́n rí lé bá, wọ́n rí gbà, wọ́n tún rí lò pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. So ìtí èmi àti ẹ tá a nídìí òun ni pé ká lé bá, ká rí gbà, ká wá tó rí lò pẹ̀lú àlàáfíà àti ẹ̀mí gígùn. Porúkọ àwọn méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ lé bá, Tí mo fi mọ gbà padà, tí mo sì mọ rí lò pẹ̀lú àlàáfíà àti ìfọkànbalẹ̀ pẹ̀lú ẹ̀mí gígùn nínú ẹ̀rí rere nínú rẹ, ó yá gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí èmi ò fi lè mọ rí lè rí, tí èmi ò fi mọ rí rere lébà, èyí tí èmi ò fi lè mọ gbà padà, èyí tí èmi ò sì mọ rí lò àní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìfọkànbalẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Èyí tí èmi fi lè mọ lébà, èyí tí èmi fi mọ gbà padà, èyí tí èmi sì mọ rí lò pẹ̀lú nípa agbára àti àṣẹ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ láti wà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà keje. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo rere tí mo bá ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá. Olúwa gbé wọ̀ mí lódidi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti orí tèmi wá. Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní lábẹ́ àkóso bó ti wù kó rí, bí wo yóò kún lédè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára. Àìní tí èmi fi lè mọ kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, bàbá. Olúwa kún mi fún agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ sẹ̀, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, oṣù kẹsàn-án, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, oṣù kẹsàn-án, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ayé mi, ògo mi, oṣù kẹsàn-án, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àní ní orúkọ Jésù, mo pàṣẹ, yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ògo mi, ìwọ oṣù kẹsàn-án, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo pa láṣẹ fún ọ, yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, ó yá kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire mi àti ògo mi lé mi lọ́wọ́. Oṣù kẹsàn-án, yá bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe àti ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi lé mi lọ́wọ́. Nípa agbára tí yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ sí ẹ̀. Ní orúkọ Jésù, kó lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ní kó lé mi lọ́wọ́. Àní ògo mi ní kó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń jẹ́ àṣeyọrí ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, ó di tèmi pátápátá láìsí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Gbogbo tí ń jẹ́ àṣeyọrí ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, ó di tèmi pátápátá láìsí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa àṣẹ àtagbára Ọlọ́run, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ọ̀yá, gbogbo tí ń jẹ́ àṣeyọrí ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, gbogbo tí ń jẹ́ oríire, ọ̀yá, ó di tèmi báyìí ní orúkọ Jésù Kristi. Àní tó gbọ́dọ̀ ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, àní gbogbo tí ń jẹ́ àṣeyọrí ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, gbogbo tí ń jẹ́ oríire, ní orúkọ Jésù Kristi, ó di tèmi báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run àti májẹ̀mú Ọlọ́run àyè tó ga jùlọ. Àní mo jẹ́ tí gbogbo yọmọ kíkú oríire, àní mo jẹ́ tí gbogbo yọmọ kíkú oríire. Àní bí ọjọ́ òní ṣe mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run àyè ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń jẹ́ àṣeyọrí ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, àní gbogbo tí ń jẹ́ oríire, èyí tí òmùkú gbogbo yọmọ bá mi yọ̀, kí wọ́n bá mi kí oríire, àní ó di tèmi báyìí, ó bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́, àní ó di tèmi báyìí, àní ó jẹ́ tèmi báyìí, ó di tèmi báyìí, ó di tèmi báyìí. Àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí gba ìgbéga, gbé kó ní ìgbéga bọ́ọ̀nù ìgbéga, mo bẹ̀rẹ̀ tó gba ìgbéga kún ìgbéga, àwọn oríire kún oríire, nípa gbogbo ní gbogbo rẹ̀, nípa agbára àti àṣẹ ìbílẹ̀ tó lè sí mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, Bí ọjọ́ òní ṣe yọ tuntun, ọ̀yá ìwọ náà mọ yọ, ìwọ náà yọ tuntun ju tàwọn èèyàn ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi, bí ọjọ́ òní ṣe fi ògo tuntun hàn, ògo tuntun tó tayọ tó ga ju àwọn ọjọ́ yòókù lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí fi hàn fún mi níbi gbogbo nígun mẹ́rin àgbáyé ayé. Ọ̀yá bẹ̀rẹ̀ sí fọhùn fún mi lókè lókè, bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ lókè níbi gíga tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìbí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa àṣẹ àtàgbára Ọlọ́run àì tó sì yọ tuntun, ògo ayé mi, ọ̀yá ìwọ náà bẹ̀rẹ̀ sí yọ tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọhùn tuntun, àní lókè gíga gíga jùlọ, àní níbi gbogbo nígun mẹ́rin àgbáyé ayé, ògo ayé mi á bẹ̀rẹ̀ sí fọhùn tuntun, ògo ayé mi á bẹ̀rẹ̀ sí yọ tuntun, àní nípa àṣẹ àtàgbára Ọlọ́run alààyè. Ìjọba Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi àṣepé àti dàmí àrè nípa ẹ̀jẹ̀ Jésù, ìdálẹ́bi kankan kò sí fún mi mọ́. Ògo ayé mi o, ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọhùn ògo tuntun, èyí tó ga tó ta tó lókè jùlọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ ju tàtẹ̀yìnwá lọ ní ọ̀tún, ìjọba pé ọjọ́ òní yọ tuntun, àìní ohun tuntun ló sì máa hàn nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọhùn nínú ògo tó ga níbi gíga, àìmọ̀ bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ nínú níbi gíga, bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ níbi gíga, ògo ayé mi yá bù yọ yọ tuntun, ó yá tàn ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ alátìlẹ́yìn fún mi láti ibi gbogbo wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi kàn mí lára, àbí tẹ́ fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá ìtí kò sí lábọ̀ tí ò sí gbé pamọ́, láti sọ mi di ogun ńlá tẹ́nìkan lè dojúkọ débi kí wọ́n borí, láti sọ mi di ẹni òkè tẹ́nìkan lè mú wálẹ̀ mọ́, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti mú mi ṣàṣeyọrí rere. Ọ̀yá ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ọ̀yá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé nísinsìnyí, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, èyí tí yóò mú kẹ́ ẹ tọ̀ mí wá àbí kí n tọ̀ yín lọ, àbí ká pàdé ara wa. Ọ̀yá ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àìní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àìní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àìní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa agbára àti àṣẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní láti sọ mi di ògo ńlá, èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ ìdààmú bàbí rẹ̀ jẹ. Àní láti sọ mi di ògo ńlá, èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi kó borí, láti sọ mi di ẹni òkè, àní tí ẹnikẹ́ni ò lè mú àlẹ́ bí kò sí pé yọ̀mọ̀ ga sí lójoojúmọ́, láti mọ gbogbo rere gbogbo wá sí ìmúṣẹ, láti mọ mi ṣàṣeyọrí ohun rere gbogbo. Ó yá àyè bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín àbí tẹ́ fi pàdé ara wa àbí tẹ́ fi ṣe àmì fún mi, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, òye kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ ògo, gbogbo ẹ̀yin adínilọ́wọ́ pé kíyàn mọ́ rògbòlò, èmi ò fẹ́ mẹni tẹ̀ ń ṣe, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àti gbogbo agbára yín, ẹ gbiná dànù. Ilẹ̀ kó lanu kó gbé yín mì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin abínú ògo, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ ògo, gbogbo ẹ̀yin adínlọ́wọ́ adínilọ́nà wípé kí ọmọ ṣe rógo, kí ọmọ ṣe ṣe rere, èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ jẹ́, ìsìnfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́ àbó lẹ ṣe jìnnà sí mi tó. Ó ní orúkọ Jésù Kristi, mo pa ní àṣẹ o, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá ẹ run dànù, ẹ ṣòfò dànù, ó yá ilẹ̀ lanu gbé yín mì. Nítorí pé kíni? Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti dá mi lẹ́rù, ti wẹ̀ mí mọ́, àti kọ́ pé Jésù ta ẹ̀jẹ̀ sí láti inú gbogbo iṣẹ́ ìṣòro. Ó yá àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ̀yin yòókù òwú kẹ́ ẹ jẹ́, ó yá ẹ run dànù, àní ẹ ṣòfò dànù, àní ilẹ̀ lanu gbé yín mì tẹ́lẹ̀ orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin abínú ògo, adínlọ́wọ́ adínlọ́nà, àní alátakò ẹni, àní láti mọ́ lè rógo, láti mọ́ lè ṣeré ayé, àní ẹ gbiná dànù àti gbogbo ayé, ẹ ṣòfò dànù àti gbogbo agbára yín, ẹ̀yin yòówù kó wù kó jẹ́, àní orúkọ Jésù, ẹ ṣòfò dànù, ẹ run dànù pẹ̀lú agbára yín orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ògo tuntun tó tún gbé lé mi lọ́wọ́ lọ́jọ́ tòní, fún ìgbéga tuntun tó tún jẹ́ kó jẹ́ tèmi ní ọjọ́ tòní, fún gbogbo ilẹ̀kùn rere tuntun tó ṣí fún mi lọ́jọ́ tòní. Lẹ́ẹ̀kan sí i, màá tún tẹnu mọ́ wípé mo gba ògo lọ síwájú àti síwájú sí i. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ àtijọba rẹ̀ wá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ mú wa gbóhùn rẹ̀, láti mọ mọ ìfẹ́ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ayọ̀ rere tí wọ́n tó ti ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́jọ́ tòní, fún gbogbo ìdè tí wọ́n tó ti já ní ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́jọ́ tòní, àní fún gbogbo ìbùkún tí wọ́n tó ti bùkún ẹnì kọ̀ọ̀kan wa ní ọjọ́ tòní. Olúwa, Àní fún gbogbo ìgbéga ayọ̀ tuntun jẹ́ kó jẹ́ tẹnìkan wa ní ọjọ́ tòní, fún ògo tuntun mìíràn rere ayọ̀ tó ga tó lóògbé tí ò lẹ́gbẹ́ tí ò lójú wọn tí ò lákàwé tí ò ṣe ròyìn tán, èyí tí wọ́n ti gbé lẹ́nì kọ̀ọ̀kan wa lọ́wọ́ ní ọ̀tún ní ọjọ́ tòní, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, àwọn àmọ́ sọ wípé o ṣé, ológojì ọmọ sọ wípé o ṣé, atóbijì mọ́ sọ wípé o ṣé, olóòrọ̀fẹ́ mọ́ sọ wípé o ṣé. Èyí tí mo tún ṣe kéré kan sí Olúwa wá túbọ̀ mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo, èyí tó pé wọ́n lọ́ba tó ní ògo, ìwọ ni kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ lọ́ba tó ní ìyìn, ìwọ lọ́ba tí kì í fi ìrẹ́fẹ́ ìgbé, ó yá mo gba gbogbo ògo, ó yá mo gba gbogbo ìyìn, ó yá mo gba gbogbo ògo, ó yá mo gba gbogbo láti mọ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára rẹ, ìwà láyé láti mọ fi bó ṣe fẹ́ rẹ, jẹ́ kí gbogbo ìwọ tó mọ jẹ́ tiẹ̀ pápátá bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Olúwa látòrí tẹ̀mí mọ̀ rẹ láti mọ sọ agbára àṣẹ ìjọba àti ìmísí àti lẹ́yìn mímọ́ rẹ kalẹ̀, ìwà láyé láti mọ fi bó ṣe fi hàn, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ mú agbóhùn rẹ àti ẹ̀kọ́ rẹ nígbà gbogbo, láti mọ jálágbára nínú rẹ tó pé kò ṣe ohun tẹ́nìkan nínú wa lè dá ṣe láì ṣe rẹ. Láti mọ fi wa mọ̀nà bó ṣe fẹ́ mọ̀nà, láti mọ sí wa ní bó ṣe sí wa ní, láti mọ mú amú òtítọ́ àti òdodo rẹ bó ṣe mú wa lọ, ká sì mọ jálágbára nínú ìbáṣe rẹ lọ, kó ògo yóò ti mọ jẹ́ ti bó ṣe jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lérò ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lérò ká gbogbo ayé, ẹlẹ́rù níyìn ó lọ́lá orúkọ rẹ. Àtìlẹ́yìn tòótọ́, bàbá mi àtọlọ́run mi, bàbá tó mọyì ọmọ, fún mi nírànwọ́ rẹ. Ìwọ ni kì í dójú tì ní, kí lérò ká gbogbo àgbáyé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Ayé rẹ bọ́bọ́ mẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn wa lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n ń wò wá. A sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ìdààmú àti kòrò òṣì kò sí fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ́, fún àwọn olóore ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ti gbéṣẹ́ lọ́wọ́ láti ṣàṣeyọrí lórí ayé wa, láti sọ wá di ògo ńlá, ẹni òkè, ẹni gíga, ẹni tí ò ní wálé máa sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ìyá mọ̀ gbórúkọ rẹ̀ ga, nítorí pé nínú yàrá ẹ̀rí rere tí wọ́n ti mú àwọ̀ ẹnikẹ́ni nínú wọn tó padà bọ̀ síta mọ́ nínú rẹ̀, kì yóò sọ nǹkan tí ó lè mú wa jáde kúrò níbẹ̀ nípa agbára àti àṣà sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wo tó mọ ìkorò mọ́, bẹ́ẹ̀ ni kò mọ ìnira mọ́, kò mọ ìdààmú mọ́. Láti sísìn lọ, àti èmi àti ẹ̀yin àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wò wá, ẹ̀rí rere ayọ̀ ló kù àkútà mọ̀ jẹ́ báyìí. Ìyanu ayọ̀ ló kù tá mọ̀ gbà báyìí. Ní gbogbo ọ̀nà bí ọjọ́ bá ṣe ń yọ ní ojoojúmọ́, bẹ́ẹ̀ ni ògo tuntun ayé wa yóò mọ̀ bóyọ sí. Bẹ́ẹ̀ ni a mọ̀ gba àrí tuntun tó ga jùlọ sí. Bẹ́ẹ̀ ni ìgbéga tuntun yóò mọ̀ dé bá ayé wa. Àṣẹ ọ̀run ti gùn. Oore ọ̀fẹ́ tí Bàbá tẹ̀mí ti fìdí múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlọ́.
Àmín, àmín, àmín.